Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ti àṣálẹ́ yìí. A dúpẹ́ nítorí ẹ̀ ń wà ní ìgbà gbogbo lẹ̀ ń wà pẹ̀lú wa. Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Amen.
Gbogbo ibi tá a kù sí lọ́rọ̀ lérò ní ìṣe, bàbá wa, tú wa ṣe.
Amen.
Ẹ̀yin tẹ̀ ń gbọ́ nílé, lórúkọ Jésù, ẹ̀ṣẹ̀ dídá, Ọlọ́run ó gbà lọ́wọ́ yín.
Amen.
Lórúkọ Jésù, ẹ̀ ní dé ọ̀run òtítọ́ o.
Amen.
Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́, ó máa sọ gbogbo yín dòmìnira.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
A sọ fún wa pé tí ẹ bá fẹ́ kàn sí Apostle J.A. Abolúwarin,
We told us we want to reach out to Apostle J. Aboluwari.
Phone number mi ni 080
Our phone number is 080
280 367 44 tàbí 090 77 00 81 51.
280 367 44 or 090 77 00 81 51.
Bí a bá dẹ̀ rí ẹnikẹ́ni láàrin wa tó fẹ́ ṣe ìgbọ̀wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ Abolúwarin J.A.
If there be anyone amongst us that want to sponsor this ministry, this Aboluwari J.A.
Wema Bank, account number 022 00 107 95.
Wema Bank, account number 022 00 107 95.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Amen.
Amen.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lẹ́yìn òun ni èṣù
What we want to examine today is what I call the devil
àti gbogbo nǹkan tó rọ̀ mọ́.
and things associated with him.
Mo wá sọ fún wa pé ta ni èṣù yìí gan-an?
I asked us, who is this devil?
Níbo ni ó ń gbé?
Where does he stay?
Kí ni àwọn ohun èlò tí ó fi ń dá, tí a fi dá èṣù?
What are the implements you use to create the devil?
Kí ni èṣù ṣe ṣubú láti ọ̀run wá?
How did the devil fall from heaven?
Báwo lèṣù ṣe dé ayé?
How did he get to the earth?
Orúkọ èṣù yìí gan-an?
What is the name of this devil?
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò kò jù.
These are the things we want to look at.
Mo mọ̀ wípé ọ̀sẹ̀ 2 gbáko la fi ṣe.
I know we'll take 2 weeks for this.
So ká bàa lè gbádùn rẹ̀ dáadáa.
For us to enjoy the teachings,
Ẹ̀kọ́ yìí. Jésù dára púpọ̀ láti gbẹ́kẹ̀lé.
Jesus is so sweet to trust or rely on.
Nítorí pé èṣù yìí, Ọlọ́run ló dá o.
Because devil himself was created by God.
Bó ṣe dá ènìyàn ló dá èṣù.
As he created man, he created the devil.
Bó ṣe dá ìmọ́lẹ̀ ńlá tó dá ikú ló dá ìyè.
As he created the great light, he created death and he created life.
Ohun gbogbo tí a dá, ọwọ́ Jésù Kristi ló wà.
Everything created there in the hands of Jesus Christ.
Ẹ má jẹ́ á tanra wa jẹ, Jésù ti kọjá ẹni téèyàn lè rí fín.
We shouldn't deceive ourselves. Jesus is beyond reproach.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wo orúkọ oríṣiríṣi tí èṣù ń jẹ́ nínú ayé.
Let's look at the names that devil bears on earth.
Torí orúkọ ẹ̀ pọ̀ gan.
Because he has many names too.
Orúkọ ẹ̀ pọ̀ gan.
He has many names.
Ẹ jẹ́ ká wo Genesis orí 1 ẹsẹ̀ 1 sí 3.
Genesis chapter 1 from verse 1 to 3.
Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé.
Genesis 3
Okay, Genesis 3
1 to 3.
From verses 1 to 3.
Ejò sáà ṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ.
So ẹ ti rí báyìí. Níbí yìí ni a ti pe èṣù yìí ní ejò.
Here we call the devil serpent.
Pé ah, ibẹ̀ náà náà ti pè ní alárekereke.
We call him the hanky panky man. Trickish man.
Nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ ẹ̀, ẹ rí irú nǹkan tó ń ṣe.
When we start going through the teachings, You see what he does.
Ó sáà ṣe àrékérekè ìgbẹ́ ju ẹranko yòókù tí Olúwa Ọlọ́run ti dá.
Ṣe báyìí? Ó jẹ́ alárekereke. Èṣù alárekereke.
The subtle man.
Wọ́n pè léṣù, wọ́n pè lálárekereke.
Ó sì wí
They call him the devil, the subtle man.
Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà?
Ṣe ti báyìí? Ó wá béèrè ìbéèrè, ìbéèrè tó lè mú kéènìyàn ṣubú.
He asked his confusing question.
Ó mọ̀ pé obìnrin yìí, ọkọ ẹ̀ ò sí nílé.
He knew the woman's husband is not at home because he wanted to capture her so that she can fall.
Torí pé ó ṣàfẹ́ mu kó lè ṣubú. Ó wá lọ béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀.
He asked the question.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ o, Éfà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Good day there, Madam. Quite a while.
Ṣé lóòótọ́ gbogbo igi inú ọgbà yìí ni Ọlọ́run
Is it true God said you should not eat from all the fruit of the garden?
Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa á máa jẹ nínú èso igi ọgbà.
Ṣé ẹ rí báyìí? Obìnrin ọ̀hún wá wí fún ejò, ejò gidi.
The woman said to the serpent,
Ẹ́n, à ń jẹ́
We eat of thereof.
Ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú
Ó ní èso tó wà nínú àárín ọgbà igi, Ọlọ́run ní ká má jẹ o.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án.
Ọwọ́ gangan wa kò gbọdọ̀ kàn.
Kí ẹ̀yin kí ó má bàa kú.
Ṣé o rí báyìí? Ọlọ́run dẹ̀ sòótọ́ wọn kẹ́ ẹ má bàa kú ní o. Ẹ̀hẹ́n.
Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kíkú kan.
Ṣé o rí ibi tó ti yí lọ́kàn padà?
See how he subverted the woman's mind.
Alárekereke.
The trickish man.
Bíbélì pé ejò, èṣù ní ejò.
The Bible calls the devil serpent and a subtle or trickish man.
Wọ́n sì pè ní alárekereke. Ẹ jẹ́ ká wo Ìfihàn 20 verse 8.
Revelation chapter 20 verse 8. Yóò sì jáde lọ láti máa tan àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jẹ.
Ṣé ẹ ti rí ẹlẹ́tàn ní èṣù?
Devil is a deceiver.
Ẹ rí wọ́n ó jáde lọ sí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé, á dẹ̀ máa tan ènìyàn.
He go to all the four corners of the earth and be deceiving people.
Irọ́ ló ẹ pa o, ẹ ní kú kan.
And he's a liar. You
Bó o bá lọ ṣọ́ọ̀ṣì nǹkan, kò sí nǹkan kan tí ó ṣe ọ́.
You don't go to Nothing will happen to you.
Kò ní sọ fún ọ ọjọ́ téwu bá máa dé.
He will not tell you the day danger will come.
Nítorí òun náà wà, ó jẹ́ ohun èlò fún Ọlọ́run.
Because it's also a tool in God's hand.
Ẹ jẹ́ ká wo verse 3 ẹ̀.
Yes, the verse 3 of the same chapter of the Genesis chapter
Ó sì gbé sọ sínú ọ̀gbun náà, ó sì tì í.
Ìfihàn 23.
Ó sì gbé sọ sínú ọ̀gbun náà.
A gbé èṣù sínú ọ̀gbun.
Ó sì tì í, ó sì fi èdìdì dì í lórí rẹ̀ kí ó má bàa tan àwọn orílẹ̀-èdè jẹ mọ́ títí 1,000 ọdún náà yóò fi pé.
A tì í. A fi èdìdì tì í. Ṣé o ti rí? Tí Ọlọ́run ò bá gbé èṣù dè, bí ó ṣe máa tan gbogbo èèyàn.
If God had not bound the devil, he would be deceiving people.
Àkókò tí a sì gbèdè kò tí ì pé.
And the time to bind him is not yet ripe.
Ṣùgbọ́n wọ́n fi yé wa bẹ́ẹ̀ pé ẹ̀tàn náà ní tàyàn.
He tell us there that he is
Ẹ jẹ́ ká wo nǹkan tí Timothy pé èṣù.
Let's see what Timothy calls
Timothy 2 verse 14.
First Timothy.
First Timothy 2:14.
A kò sì tàn Ádámù jẹ,
A kò sì tàn Ádámù jẹ.
Ṣùgbọ́n obìnrin náà,
Obìnrin yẹ.
Nígbà tí a tàn án, ó ṣubú sínú ẹ̀ṣẹ̀.
Nígbà tá a tàn án, Ó rí bá èṣù ń tan gbogbo ayé láti jẹ́ kán ṣubú sínú ẹ̀ṣẹ̀.
Devil is deceiving the whole world so that we can fall into sin.
Nítorí náà gbogbo ènìyàn á lè jẹ́ tọmọ èṣù.
So everybody will be candidates of the devil.
Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ èṣù o.
May God not make us candidates of the devil.
Ẹ jẹ́ ká wo Second Corinthians 11 verse 3.
Second Corinthians 11 verse 3.
Oríṣiríṣi orúkọ tí èṣù ń jẹ́ là ń ṣe yìí.
Second Corinthians 11 3.
Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí pé ní ohunkóhun gẹ́gẹ́ bí ejò ti tan Éfà jẹ nípasẹ̀ àrékérekè rẹ̀.
Ṣé o ti rí báyìí? Alárekereke ni, ẹlẹ́tàn ni, ejò ní orúkọ ẹ̀.
His name is Serpent.
Kí a má ṣe mú èrò ọkàn yín bàjẹ́ kúrò nínú inú kan àti ìwà mímọ́ Kristi.
Ṣé o ti rí i? Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Luke 10:18.
Luke chapter 10 verse 18.
Luke 10:18.
Luke chapter 10 verse 18.
Ó sì wí fún un pé, èmi rí Sátánì ṣubú bí mọ̀nàmọ́ná láti ọ̀run wá.
Ṣé ẹ ti rí báyìí? Àwọn kan pe èṣù yìí ní Sátánì.
Some people call him Satan.
Ìfihàn 22, ó dà yín pé a ti kà á. Ẹ jẹ́ ká wo John 16:11.
John chapter 16 verse 11. Ní ti ìdájọ́, nítorí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí.
Bíbélì pé èṣù ní aládé ayé yìí.
Bible called the devil the prince of this world.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
John 14 verse 30.
John chapter 14 verse number 30.
Èmi kì yóò bá yín sọ̀rọ̀ púpọ̀ nítorí aládé ayé yìí wá, kò sì ní nǹkan kan lọ́dọ̀ mi.
Ṣé o ti rí báyìí?
Can you see?
Èṣù jẹ́ aládé ayé yìí.
Devil is the prince of this world.
Ẹ jẹ́ ká wo John 12 verse 31.
John chapter 12 verse 31.
John
Nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé, nísinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde.
Ṣé o ti rí báyìí? Aládé ayé náà pe èṣù níbí.
The devil is called the prince of this world here.
Ẹ jẹ́ ká wo Second Corinthians 4 verse 4.
Second Corinthians 4 verse 4.
Nínú àwọn ẹni tí ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, bí ìmọ́lẹ̀ ìhìnrere Kristi
Ṣé ẹ ti rí báyìí? Èṣù jẹ́ ọlọ́run ayé.
Devil is called the God of this world.
Ọlọ́run ayé yìí.
The God of this world.
Nítorí náà ńkọ́, ẹ jẹ́ ká wo Ìfihàn 9 verse 3, 1 to 3.
Revelations 9 verse 3.
1 to 3.
9 verse 3. Èṣù sì
9 verses 1 to 3. Áńgẹ́lì karùn-ún sì fún un, mo sì rí ìràwọ̀ kan bọ́ sílẹ̀ láti ọ̀run wá, a sì fi ìṣíká ìwo ọ̀gbun fún un. Ó sì ṣí ìwo ọ̀gbun náà, èéfín sì ru jáde láti inú ihò náà wá, bí èéfín ìléru ńlá. Oòrùn àti ojú sánmọ̀ sì ṣókùnkùn nítorí èéfín ihò náà. Èṣù sì jáde ti inú rẹ̀.
Ó tán o, agbára àti ohun èlò rẹ̀ rí. Èṣù ti inú ihò, ó ń jáde.
Devil from the hole came out.
Èyí fi hàn wá pé kì í ṣe ilé ayé gangan ni ibùjókòó ẹ̀.
There, this world is not even the residence.
Ó ń ti inú ihò jáde
Coming from the pit
pẹ̀lú gbogbo agbára ẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní da gbogbo èèyàn láàmú nílé ayé.
with all his power to start tormenting everyone on earth.
Ó ti kété 3. Isaiah, Isaiah 14 verse 12.
Okay. Isaiah chapter 14 verse 12. Báwo ni báwo ni wọ́n ti ṣe ṣubú láti ọ̀run wá, ìwọ Luciferi?
Ìfihàn 12. Ṣe ìgbà ìwé mímọ́ pé èṣù ní kí ni? Luciferi.
Bible calls him Lucifer, ìràwọ̀ òwúrọ̀.
Wọ́n tún pè ní ìràwọ̀ òwúrọ̀.
Báwo ni a ti ké ọ lulẹ̀, ìwọ tó ti ń ṣẹ́ àwọn orílẹ̀-èdè ní apá?
Ẹni tó ń ṣe orílẹ̀-èdè ní apá.
How have you been cut down, you that weaken nations?
Ṣe ìgbà orúkọ oríṣiríṣi báyìí
He has different names that has been attached to him.
ni èṣù jẹ́. A wá béèrè lọ́wọ́ gbogbo wa pé ta ni èṣù yìí gan?
He asked all of us, Who is this devil?
Èṣù jẹ́ ohun èlò ààyò fún Ọlọ́run.
Devil is a precious instrument to God.
Ọlọ́run dá èṣù láti máa dúró níwájú òun kí ó lè máa lùlù àti láti máa kọrin tàbí ṣeré fún òun láàárín iná tí Ọlọ́run ń gbé.
God created devil to stand before him, to play instruments and to sing or play before him in the midst of fire that God dwells.
Ìpilẹ̀ṣẹ̀ èṣù ní.
That's the foundation of the devil.
Òun kàn dá gẹ́gẹ́ bí ohun èlò ààyò.
He created him like a useful vessel
Ìdí nìyí tán sì fi òkúta olówó iyebíye dá kó lè fi ara rẹ̀ lè gba iná.
so that he was created with different stones can receive fire and he can play instrument for God.
Á dẹ̀ lè máa lùlù fún Ọlọ́run. Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Ìsíkẹ́ẹ̀lì sọ fún wa.
Let's see what the book of Ezekiel says.
Ezekiel 28 verse 14.
Ezekiel 28 verse 14.
Anybody?
Ezekiel chapter
28 verse 14.
Ìwọ ni kérúbù tí a yàn tí ó sì bò ó.
Tí ó bò.
Tí ó bò.
Èṣù jẹ́ kérúbù tí a yàn tí a tún bò. Ẹ̀hẹ́n.
Èmi sì ti gbé ọ kalẹ̀. Ìwọ wà lórí òkè mímọ́ Ọlọ́run.
Ṣe rí báyìí, orí òkè mímọ́ Ọlọ́run lèṣù ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
He was dwelling in the high mountain of God before.
Ìwọ ti rìn sókè rìn sódò láàárín òkúta iná.
Ṣé ẹ ti rí báyìí? Òkúta iná oríṣiríṣi tó wà níwájú Ọlọ́run lèṣù wà ńbẹ̀ tó ti ń kọrin fún Ọlọ́run.
Different stone of fire before God. That's why the devil is that used to sing to God.
Èṣù jẹ́ amúlùúdùn Ọlọ́run nípa orin
He was a joy giver to God through songs
àti ijó àti ìlù.
and dance and instruments.
Èṣù ń lùlù, ó tún ń kọrin.
Was Singing.
Nígbà tá a fi ìpìlẹ̀ ayé sọlẹ̀, Èṣù wà ńbẹ̀.
When the foundation of the world was laid, the devil was there.
Òun náà ń lùlù, ó kọrin, Inú gbogbo èèyàn dùn.
He was there playing, singing. Everyone was happy.
Nígbà yẹn kò tí ì dẹni ìtanù.
That time he had not been cast out.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Jóòbù sọ fún wa, 38 verse 4 to 8, 7.
Well, let's see what the book of Job chapter 38, Verses 4 to 7.
38.
Níbo ni ìwọ wà nígbà tí mo fi ìpìlẹ̀ ayé sọlẹ̀?
Jóòbù ni Ọlọ́run béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ nígbà tó gbé ọjọ́ ìbí ẹ̀ bí kú. Ọlọ́run wá béèrè pé ibo ló wà nígbà tó ń fi ìpìlẹ̀ ayé sọlẹ̀?
Wí bí ìwọ bá mòye.
Jóòbù wí fóun bó o bá mọ̀.
Ta ni ó fi ìwọ̀n rẹ̀ lélẹ̀?
Ta ló fi ìwọ̀n ayé lélẹ̀?
Bí ìwọ bá mọ̀.
Wí.
Tàbí ta ni ó ta okùn wíwọ̀n sórí rẹ̀?
Ta ló ta okùn wíwọ̀n sáyé tó fi ń fi ayé bú?
Lórí ibo ni a gbé kan ìpìlẹ̀ rẹ̀ mọ́?
Orí ibo ni mo fi ìpìlẹ̀ ayé tí mo kàn án mọ́, ìwọ Jóòbù tó ń bú, tó ń gbọ́jọ́ ìbí àti ọdún àtayé bú?
Tàbí ta ni ó fi òkúta igun rẹ̀
Ta ló fi òkúta igun ayé lélẹ̀?
Nígbà tí àwọn ìràwọ̀ òwúrọ̀ jùmọ̀ kọrin pọ̀.
Ibi tí mò ń lọ gan ni. Nígbà yẹn èṣù ló lùlù fún ayé.
Níwájú Ọlọ́run.
That time, devil was the one playing instrument for God.
Ó lùlù. Wọ́n ní nígbà tí ìràwọ̀ òwúrọ̀ tó ṣe kí ni túbẹ̀ ń ṣe kà.
Nígbà tí àwọn ìràwọ̀ òwúrọ̀ jùmọ̀ kọrin pọ̀.
Nígbà tí èṣù nìyẹn o, ìràwọ̀ òwúrọ̀ ló ń jẹ́ nígbà yẹn.
Tí gbogbo àwọn ọmọ Ọlọ́run wo ìwọ ayọ̀.
Tó kọrin. Tí gbogbo èèyàn wó, "Hey, èṣù ti kọrin o, hey," inú gbogbo èèyàn dùn, wọ́n ń pè ní ìràwọ̀ òwúrọ̀ lákòókò náà. Ṣé ẹ ti rí i? Gbogbo ènìyàn ń jó, inú èèyàn dùn wípé a fi ìpìlẹ̀ ayé sọlẹ̀.
People dance. It was called Morning Star then. And the foundation of the earth was laid.
Praise the Lord.
Hallelujah.
Orúkọ èṣù lákòókò náà ni ìràwọ̀ òwúrọ̀.
The name of devil that time was Morning Star.
Nísìnyí ó ti wá gborúkọ oríṣiríṣi.
Now he has different names.
A ti mú kúrò nínú orúkọ dáradára yìí.
He has been taken out of the good names.
Ó ti di ẹlẹ́tàn.
He's now a deceiver.
Ó ti di Lúsíférì.
He's now a Lucifer.
Ó ti di aládé ayé yìí.
He's now the prince of this world.
Ó ti di Sátánì.
He's now called Satan.
Oríṣiríṣi orúkọ la wá ń pè é.
Different names.
Ẹlòmíì á ní àsátánì ni ọ́.
Oh, that's some say you are Satan.
Ẹlòmíì á léṣù ni ọ́.
You are a devil.
Ẹlòmíì á ní Lúsíférì ni ọ́.
Some say you are Lucifer.
Ẹlòmíì á ní ìràwọ̀ òwúrọ̀ ni ọ́.
Some say you are a morning star.
Ó ti rí báyìí.
Can you see?
Ṣùgbọ́n èṣù ní oore ọ̀fẹ́ láti máa rìn lọ sí ibikíbi tí ó wù gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti ń rìn kiri.
Devil has the grace to move anywhere, just like humans.
Ìdí nìyí tí Jóòbù orí 1 ẹsẹ̀ 7 ti sọ fún wa.
That's why Job chapter 1 verse 7 says.
Kí ló wí?
Job chapter 1 verse 7. What does it say?
Jóòbù 1 Olúwa bá béèrè lọ́wọ́ rẹ̀, Sátánì,
Olúwa sì bi Sátánì wípé, níbo ni ìwọ ti wá?
Ibo ni ìwọ ti wá?
Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé,
Sátánì bá dá Olúwa lóhùn wípé, òun kàn ń rìn kiri ni, alárìnkiri lòun, òun rìn sọ́tún sósì ilẹ̀ ayé.
ní ìlọsíwá sẹ́yìn lórí ilẹ̀ ayé Àti ní ìrìnkèrindò nínú rẹ̀.
Òun rìn kìrìndò inú ayé ni o. Ẹ jẹ́ á wo Genesis 3 verse 1.
Genesis 3:1. Ejò ṣáà ṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ.
Ṣé o ti rí i? Ejò ṣe alárekérekè, èṣù náà ni o, ju ẹranko ìgbẹ́ yòókù lọ.
Tí Olúwa Ọlọ́run ti dá.
Tí Olúwa Ọlọ́run dá.
Ó sì wí fún obìnrin náà pé,
Ṣé ẹ ti rí i? Ó kúrò láàyè, ó lọ lé Éfà ni àti Ádámù láti fi hàn pé ó máa ń rìn kiri ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Amen.
Kò ní ráyè nílé wa o.
The devil not have chance in our home.
Kò ní ráyè nídìílé wa o.
He not have chance in our family.
Kò ní ráyè nínú ẹbí wa o.
He not have chance in our family.
Láyé ọkọ wa, láyé aya wa, ìyá wa, bàbá wa.
Husband,
Èṣù ò ní rìn wá bẹ́ẹ̀ o.
Devil will not have chance there.
Kò ní ní oore ọ̀fẹ́ rẹ̀ o.
He will not have the grace.
Praise the Lord.
Hallelujah.
A wá sọ fún wa wípé
He now told us
èṣù bó ṣe ń rìn kiri yìí.
The devil as he moves about,
Ṣùgbọ́n èṣù ní oore ọ̀fẹ́ láti máa rìn kiri bẹ́ẹ̀ ni.
He has the grace to move about.
A wá fẹ́ lọ sínú ohun èlò tí a fi dá èṣù.
We want to look at the things we used to create devil.
Mo sọ fún yín pé ó máa dúró láàárín iná tẹ́lẹ̀tẹ́lẹ̀.
He used to stay in the midst of fire.
Ìdí nìyí tán ṣe fi òkúta dá a.
That's why he was created with stones.
Ẹ jẹ́ ká wo Ezekiel 28 verse 13.
Let's see the book of Ezekiel 28, Ezekiel 28 verse 13.
Lọ́jọ́ tí a dá èṣù yìí, ọjọ́ yẹn la dá àwọn áńgẹ́lì tí ó bá ṣiṣẹ́ pọ̀.
The day devil was created, angels that work with him were created as well.
Ọjọ́ yẹn la dá ohun èlò tí ó fi máa máa lùlù nínú iná.
The things they used to play instruments were created.
Ìdí ni pé tá a bá dá èṣù nínú iná, tá a dá ohun èlò rẹ̀ nínú iná, kò ní lè, ohun èlò yìí á máa jóná mọ́ lọ́wọ́.
The reason is that if it's created without instruments created with him, all those instruments will be burnt when they start using them.
Tá a bá tún dá èṣù náà, tá a dá áńgẹ́lì rẹ̀ pẹ̀lú òkúta iná, wọn ò ní lè dúró níbi tí èṣù bá dúró.
If we create the devil and we cannot create his angels with the stone of fire, they will not be able to stand wherever he is.
Ìdí nìyí tó fi jẹ́ pé àtèṣù àtohun èlò gbogbo tó ń lò láti fi lùlù fún Ọlọ́run àtàwọn áńgẹ́lì rẹ̀, inú òkúta iná kan náà náà ti dá.
That's why the devil and all the things he used to play instruments for God, they were created from the stone of fire.
Ẹ jẹ́ ká lọ wo Ezekiel 28 verse 13.
Ìwọ ti wà ní Édẹ́nì ọgbà Ọlọ́run.
Ṣé ẹ ti rí èṣù yìí, ọgbà Ídẹ́nì Ọlọ́run ló ti ń lùlù àlùjó.
Onírúurú òkúta iyebíye ni ìbúra rẹ.
Ṣé ẹ ti rí òkúta tí a fi dá èṣù yẹ, onírúurú ẹ̀ ni. Tèṣù bá ń lùlù, tí iná yẹn bá, iná tó bá ń fọ́ bí àrá tó dà lé lára, ara rẹ̀ ń mú oríṣiríṣi àwọ̀ jáde. Bí ìgbà tí a bá ní alágẹmọ, ó ń mú ohun èlò jáde. Tàbí tí a bá rí òṣùmàrè lófurufú tó ta òṣùmàrè bíi méje tàbí 12 pọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn òkúta yìí ṣe ń blink, tó ń jáde ní kọ́lọ̀kọ́lọ̀ nínú àgọ́ ara èṣù, nítorí pé iwájú Ọlọ́run ló dúró, ó sì máa ń lùlù fún Ọlọ́run.
Ìdí nìyí wọ́n sọ fún wa pé onírúurú ìbora ni aṣọ ẹ̀. Tó bá bọ́ kan lẹ̀ bí eléyìí, òkúta kan lẹ̀ bí eléyìí, òkúta kejì tó bá gbaṣẹ́, á tún mú colour wá, á máa wò àwọ̀ míì wá. Tí oríṣiríṣi òkúta bẹ́ẹ̀ ni èṣù ń lò níwájú Ọlọ́run.
Onírúurú òkúta iyebíye ni ìbora rẹ̀.
Oríṣiríṣi òkúta iyebíye la fi dá èṣù.
Sádíù, tọ́pásì,
A lo sádíù, a lo òkúta tópásì, a lo òkúta dáyámọ́ǹdì, a lo òkúta bíálì, a lo óníkì, a lo jáspérì, a lo sáfírè, a lo émírádì, a lo kábúkúlì, A lo wúrà.
àti díámọ́ndì, bíálì, óníkì, àti jásípérì, sáfírè, ẹ́mírádì, àti kábúkúlì, àti wúrà. Iṣẹ́ ìlú rẹ̀.
Gbogbo òkúta mẹ́wẹ̀ẹ̀wá yìí la papọ̀ la fi dá èṣù. A sì dá èèyàn ní inú yẹ̀pẹ̀ jọ̀lẹ̀jọ̀lẹ̀ yẹ̀pẹ̀.
Iṣẹ́ ìlú rẹ̀ àti ti fèrè rẹ̀ ni a pèsè nínú rẹ̀ ní ọjọ́ tí a dá.
Ṣé ẹ ti gbá yìí? Ọjọ́ tá a dá la dá ìlú rẹ̀ náà mọ́ àti gbogbo ohun èlò tó fi ń lùlù níwájú Ọlọ́run, a pèsè rẹ̀ ní ọjọ́ tí a dá ní. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Amen.
A wá béèrè ìbéèrè nígbà tí èèyàn ti ń lùlù níwájú Ọlọ́run báyìí.
We ask questions if somebody is playing instrument before God.
Tọ́lọ́run dẹ̀ gbàgbọ́ pé ohun èlò ààyò òun ni èṣù.
And God said it's a useful vessel.
Pé èṣù yìí mọ̀ dára o.
This devil is good, but
Ṣùgbọ́n a wá béèrè ìbéèrè lọ́wọ́ wa pé báwo ni èṣù ṣe wá ṣubú tó fi ọ̀run sílẹ̀ tán lé kúrò?
how did devil fall? And he was chased out of heaven.
A ní èṣù ṣubú nítorí a rí àìṣedéédé nínú ayé rẹ̀.
Devil fell because iniquity was found in him.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ezekiel 27 verse 15 to 17.
Ezekiel 27 verse 15 to 17.
Èṣù ṣubú nítorí a rí àìṣedéédé nínú rẹ̀.
Àwọn ènìyàn
Iniquity was found in him.
Ezekiel 28 verse 15 to 17.
Ìwọ pé ní ọ̀nà rẹ láti ọjọ́ tí a ti dá ọ.
Nígbà tá a dé èṣù gbàrà, èṣù péye ní ọ̀nà rẹ̀ síwájú Ọlọ́run.
When devil was created, he was perfect before God.
Títí a fi rí àìṣedéédé nínú rẹ̀.
Ní ìgbẹ̀yìn, àìṣedéédé wọnú ayé èṣù lọ.
Iniquity was found in his life later on.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ owó rẹ, wọ́n ti fi ìwà ipá kún àárín rẹ̀.
Bó ṣe ti bá èṣù ti wá dolówó, ó ti dọlọ́lá, ìgbéraga wá kún ayé ẹ̀, ìwà ipá wá wọnú ayé èṣù.
Ìwọ sì ti ṣẹ̀. Nítorí náà ni èmi ó ṣe sọ ọ́ nù bí ohun àìlọ́wọ̀nì kúrò ní òkè Ọlọ́run.
Níwájú Olúwa, òkè Olúwa láti so èṣù sígbó, asọ́nù bí ohun èlò tí kò lọ́wọ́.
Devil was thrown out of the presence of God.
Èmi ó sì pa ọ́ run.
Ṣé ẹ ti rí báyìí?
Ìwọ kérúbù tí ó bò.
Ní ìgbẹ̀yìn, Bíbélì sọ wá pé èṣù òun ó parun ni.
And the Lord God said he would destroy the devil because of his lack of repentance and stubbornness.
Nítorí líle àyà àtàìronúpìwàdà. Ará ìṣedéédé nínú ayé ẹ̀ dípò tí ó fi ronúpìwàdà.
Iniquity was found in him. Instead of repenting, he was proud.
Ìṣe ló gbéraga. Ẹ jẹ́ ká wo àìṣedéédé tá a rí nínú ìwé Àìsáyà 14 verse 12 to 14.
Let's see the iniquity, Isaiah 14. Isaiah 14 verse 12 to 14. Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá?
Ṣé ẹ ti rí báyìí?
Ìwọ Lúsíférì.
Bíbélì wa sọ fún wa, ìbéèrè náà béèrè pé báwo ni Lúsíférì tá a pè ní èṣù ṣe ṣubú láti ọ̀run wá?
Ìràwọ̀ òwúrọ̀.
Ìwọ ìràwọ̀ òwúrọ̀.
Báwo lè ti ké ọ lulẹ̀, ìwọ tí ó ń ṣẹ́ àwọn orílẹ̀-èdè ní apá?
Ah, èṣù, ìwọ tó ti ń ṣẹ́ àwọn orílẹ̀-èdè ní apá, ìwọ náà wá gé lulẹ̀ yìí.
Nítorí ìwọ ti wí ní ọkàn rẹ pé,
Ihun tó gbé ṣubú rèé o, òun wí ní ọkàn rẹ̀, ohun tá a dá pẹ̀lú oríṣiríṣi òkúta wá wí ní ọkàn rẹ̀ pé, Òun ó gòkè lọ sí ọ̀run.
èmi ó gòkè lọ sí ọ̀run. Èmi ó gbé ìtẹ́ mi ga kọjá ìràwọ̀ Ọlọ́run.
Òun ó gbé ìtẹ́ ga kọjá ìràwọ̀ Ọlọ́run.
Èmi ó sì jókòó lórí òkè ìjọ ènìyàn ní ìhà àríwá.
Òun ó jókòó lórí òkè ìjọ ọ̀pọ̀ ènìyàn. Ẹ́n?
Èmi ó gòkè kọjá gíga àwọsánmọ̀.
Òun ó kúkú ré kọjá ọ̀gá ògo, òun ó gòkè kọjá àwọsánmọ̀ níbi tó Òun ó wá dàbí Ọlọ́run gangan tó dá gbogbo nǹkan.
Èmi ó dàbí ọ̀gá ògo jùlọ.
Ibi tí ẹ̀ṣẹ̀ rẹ̀ wà rí.
This is where the sin lie.
Ó ṣubú pátápátá kúrò níwájú Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀, nítorí àìṣedéédé ẹ̀, nítorí wípé ohun tó ṣe yẹ, ó gbé ara rẹ̀ lérí Ọlọ́run.
He fell completely before God because of his sin, because of his iniquity, because what he did, He wants to exalt himself above God.
Kì í ṣe wípé ó fẹ́ bá Ọlọ́run dọ́gba.
Not that he wants to equal himself with God,
Ó lóun gangan ó dàbí Ọlọ́run ọ̀gá ògo jù.
that he will be like the Most High God.
Ohun tó gbé èṣù ṣubú rèé.
That was what brought him down.
Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ̀ ń gbọ́ mi nílé, ibi ní ọ̀sẹ̀ tí ń bọ̀, á tẹ̀síwájú.
You children of God listening to me at home, next week we will continue.
Pé báwo ni èṣù ṣe délé ayé gan?
How did the devil get to the world?
Á di ojú wa, á gba àdúrà.
We'll close our eyes and pray.
Ẹ á sọ fún Ọlọ́run.
We'll tell God,
Olúwa, má ṣe mí léṣù.
Lord, don't make me a devil.
Má ṣe mí lọ́mọ èṣù.
Don't make me a candidate of the devil.
Má jẹ́ kí èṣù ó yá mi lò rárá.
Don't let devil make use of me.
Àdúrà ẹ̀ dáa.
Let your prayer.
Àwa náà tá a wà bí ẹjẹ́ àgbà.
Lord, don't make me the devil. Don't make me a candidate of the devil.
Ọlọ́run, má ṣe mí ní èṣù.
Never allow the devil to penetrate to my life. Don't let devil make use of me, O Lord. In the name of Jesus.
Èṣù má jẹ́ ó lò wá.
I saturate myself with the blood of Jesus.
Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó lò wá.
I incubate my life with the fire of the Holy Ghost.
Sátánì má jẹ́ ó lò wá. Má jẹ́ á jẹ́ ohun èlò èṣù.
Devil and his host will not be able to penetrate my life in the name of Jesus.
Olúwa, gbà wá lágbàtàn.
I will not be tool in the hand of the devil in the name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Gbogbo àwa tí a gbọ́rọ̀ nípa èṣù lénìí, lórúkọ Jésù, má jẹ́ á tẹ̀lé lẹ́yìn.
Amen.
Ìwà ìgbéraga rẹ̀, má jẹ́ ó ṣiṣẹ́ lára wa.
Amen.
Gbogbo àwa tí a dẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run lénìí tí a lẹ́bùn ìgbéraga, lórúkọ Jésù, Olúwa bá wa mú kúrò.
Amen.
Ìgbéraga nínú ayé wa, nínú ọkàn wa, Olúwa jẹ́ ó pòórá.
Amen.
Ṣẹ́gun ìgbéraga wọlé.
Amen.
Kì í ṣe láyé àwa nìkan, lórí àwọn ọmọ wa àti gbogbo àwa tá à ń gbọ́, Olúwa bá wa ṣẹ́gun ìgbéraga.
Àmín.
Bí èṣù ṣe lọ́lá tó láyé, kò yẹ kó ṣubú rárá, ṣùgbọ́n nísìnyí ó gbéraga, ó gbéraga, ó tún wẹ́ni tí ó gbéraga sí, kì í ṣe ẹni tí ò tó ẹni tó jù lọ, ọ̀gá ògo jù lọ. Lórúkọ Jésù, Olúwa má jẹ́ á wù ọ́ lójú.
Àmín.
Tó fún wa kó ṣẹ́kù fún wa.
Àmín.
Gbé wa ró kó dì wá mú.
Àmín.
Gẹ́gẹ́ bí èṣù ti ṣubú, Olúwa má jẹ́ á ṣubú.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.